Jẹ́ àkú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì ti Àrólé Bàbá 1010 TV 2, ìkànnì kan tó yà lárọ̀tọ̀ látàrí ìròyìn àjàbalẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè tó fi rọ̀ wá lọ́rùn pé ká máa lọ, ká máa bọ̀, ká sì máa mú wá sójúbọ̀ mọ́wòrán ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ jẹ́ kí ẹsẹ̀ nílé wípé àti díẹ̀ kí sàlejò wípé àti bọ̀, ẹ ké sí gbogbo ọmọ kéékèèké àtàgbàlagbà wípé kán fi àpèrè tẹ̀dí, torí pé ròyìn eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó fa kìkì bíi ti àtẹ̀yìnwá náà ni. Ó kọ́ mi ò wáyé padà, ọ̀yànfẹ́ Elédùmarè òun náà lè ní jẹ́. Orúkọ oníròyìn rèé, ẹ jẹ́ àgbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Òjò lásánlàsàn lẹ́gbẹ́ òṣèlú APC pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ buwọ́lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ olùdíje wọn lọ́dún 2027. Àtíkù àti ẹgbẹ́ òṣèlú PDP ló sọ òkò ọ̀rọ̀ náà sẹ́gbẹ́ òṣèlú APC. Àmọ́ ká má parọ́ o, orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì fìgbà kankan bàjẹ́ tó báyìí rí láti ìtàn àtẹ̀yìnwá. Solomon Dalung ló sọ èyí di mímọ̀. Ọ̀rọ̀ sí lágbọn ètò òṣèlú wá báyìí, ó ti di ìta gbangba. Ọ̀gọ̀rọ̀ ènìyàn làwọn oníṣẹ́ láabi ajínigbé náà tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé báyìí lólùlulẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ọ̀rọ̀ di ìpínlẹ̀ Ondo, ránṣọránṣọ kan rèé tó ṣe bẹ́ẹ̀ gún ọ̀rẹ́ rẹ̀ kan tó gún lọ́bẹ pa nítorí ọ̀rọ̀ stabilizer tó di wàhálà láàrin àwọn méjèèjì. Ẹ wo, ó ti sú mi, èmi ò ṣe mọ́jàre. Kí ló dé gan fún wa ní ìpínlẹ̀ Benue? Alága ní ìjọba ìbílẹ̀ Benue olókè gbàjarè síta, ó ní ó tó gẹ́ lẹ́yìn táwọn Fúlàní tán ṣekú pa ènìyàn tí kò dín ní 20 ní ìpínlẹ̀ ọ̀hún. Àṣírí ọlọ́pàá kan rèé tó tún ṣe bẹ́ẹ̀ tú yakata síta gbangba báyìí o, lẹ́ni tó ń gba epo bẹntiró lítà 5 tàbí 5,000 náírà ṣáájú kí ó tó lè yọ̀ǹda àwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Èdó lórí ìrìn àjò wọn. Ìjà gbòòrò láàrin àwọn Fúlàní darandaran àti àwọn ọdẹ ìpínlẹ̀ Taraba ti ṣe ènìyàn mẹ́sàn-án síbáṣìbò tó sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí nílé ìwòsàn ní ìpínlẹ̀ Taraba. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù àwọn báńdíìtì tí kò bá tún wáyé ní Karim Lamido ti ìpínlẹ̀ Taraba yìí náà ni. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Òjò lásánlàsàn lẹ́gbẹ́ òṣèlú APC ó jàre pẹ̀lú ìbuwọ́lù tán ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ olùdíje wọn ní inú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Àtíkù Abubakar àtẹgbẹ́ òṣèlú PDP náà sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún olùdíje ní ipò sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Paul Ibe ìyún Àtíkù Abubakar, ó ṣe ní àlàyé wípé ṣe rí àwọn ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú bá ṣe foríkorí láti jọ òǹtẹ̀lù Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa jẹ́ olùdíje wọn nínú ètò ìdìbò tọdún 2027, ó ní wọ́n sojo ni, bẹ́ẹ̀ ó ní wọ́n ṣe ní bó pa bó bá kó bù lẹ́sẹ̀ nínú ètò ìdìbò ọ̀hún. Ó nítorí wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn gangan mọ̀ fúnra lára wọn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti kùnà nínú ìṣèjọba rere èyí tí kò sì kájú òṣùwọ̀n láti ṣe bẹ́ẹ̀ díje du ipò ààrẹ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n mọ̀ ṣe àlàyé, ó sọ ọdún mọ̀ wípé sẹ́ẹ̀rí coalition tá a pè ní àkójọpọ̀ àti ìtún ọ̀rọ̀ tó láàrin àwa olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ní a ti ṣe ìwádìí wa dáadáa, bẹ́ẹ̀ la sì ti ṣiṣẹ́ wa kárakára lábẹ́nú kó tó di wípé a bọ́ síta ká bọ́kì láti sọ pé a fẹ́ gbé coalition dìde ká lè yàgá má rẹ̀ Bọ́lá Ahmed Tinubu nídìí. Ó ní àwọn ní ìgboyà, bẹ́ẹ̀ làwọn sì ní àwọn ètò èyí táwọn fi lè yọ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àléfà. Abẹ́rò péré ni, kì í mọ̀ ń ṣeré rárá, àti múra Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtẹgbẹ́ òṣèlú APC kalẹ̀ lọ́dún 2027. Nínú ìtàn sì ṣe ní àlàyé pé ó dá wọn lójú báwọn yóò jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027 ọ̀hún pẹ̀lú coalition táwọn ṣe yìí. Ó ní gbogbo ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan ó ti ṣe àfihàn pé kò níbì kankan tó ń rè lọ́dún 2027, torí pé ìṣèjọba rẹ̀ ó burúkú ju ti àtẹ̀yìnwá lọ. Lágbọn ètò ààbò, kò sí nǹkan àmúyangàn, bẹ́ẹ̀ ni tèrè tó ọrọ̀ ajé ó ti di nǹkan tí ó dẹnu kodò báyìí bíi ẹ̀rọ àfàmì. Ó ní bákan náà, ó ní àwọn ènìyàn ọ̀hún nínú ẹgbẹ́ òṣèlú APC náà dúnkòkò mẹ́gbẹ́ òṣèlú alátakò láti mọ darapọ̀ mọ́ wọn kí wọ́n lè bá a rí àǹfààní wọn lò tó bá di ọdún 2027. Ọ̀rọ̀ pọ̀ tÁtíkù Abubakar tó sọ, ṣùgbọ́n mo gé ní oníbelenja ni.
Àmọ́ ṣé ká má parọ́ o, orílẹ̀-èdè Nàìjíríà ò fìgbà kan bàjẹ́ báyìí rí o. Solomon Dalung ló sọ èyí di mímọ̀. Mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, Solomon Dalung, òní ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú àwọn oníròyìn. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ètò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń darí rẹ̀, òní ó mọ̀ ṣe bẹ́ẹ̀ burúkú mùsù tó sì burú ju ní tí ó ti ń ṣẹlẹ̀ nínú ètò ìṣèjọba àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba rere ó kọ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń ṣe ní orílẹ̀-èdè yìí, pẹ̀lú gbogbo nǹkan kò ṣe bójúmu fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ táwọn mọ̀lẹ́bí wọn ò sì lè jóúnjẹ mẹ́ta lójúmọmọ. Bẹ́ẹ̀ ni ètò ọrọ̀ ajé ó ti di tí ó janlẹ̀ láì ṣe nǹkan míì. Bẹ́ẹ̀ náà ló tún ní lágbọn ètò ọ̀rọ̀ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí rule of law, ó ní gbogbo ẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tọwọ́ bọ̀ tó sì ti sọ di yàmàyàmà nínú ìṣèjọba rẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀ látẹ̀yìnwá. Ó ní tá a bá tún wo báwọn ènìyàn ṣe ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó ní ẹ̀ ti rí i pé alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀tẹ́lẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, Adams Oshiomhole, ó ti ṣe ní àlàyé pé ẹni bá ti fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ àbẹ́gbẹ́ òṣèlú míì tó jẹ́ Labour Party, NNPP àtàwọn ẹgbẹ́ òṣèlú mìíràn tó jẹ́ ti alátakò tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, àáfi orí ẹsẹ̀ wọn àáfi jìn wọ́n. Wọ́n ní gbogbo eléyìí kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Inú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ní gbogbo nǹkan ló ti dàrú báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sùn ìwà àjẹbánu láàrin àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ni ó tún léwájú sí i tí kò sì wá sẹ́yìn. Ọ̀rọ̀ pọ̀ tí Solomon Dalung tó sọ lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn l'Àbújá. Ọ̀rọ̀ sí lágbọn òṣèlú má báyìí, ó ti di ìta gbangba. Ọ̀gọ̀rọ̀ ènìyàn làwọn ajínigbé ní olúìlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá tó ti jí gbé wọ inú igbó sá lọ báyìí ní ilé tí wọ́n pè ní Grow Homes Estate tó ń bẹ ní agbègbè Chikakore ní Kubwa tí ń ṣe olúìlú ilẹ̀ yìí Àbújá ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Pẹ̀lú bó ti sọdún mọ̀ pé ní nǹkan bí dédé aago 12 òru tó ń ṣe ọjọ́ 26 nínú oṣù tá a wọ̀ yìí títí di aago 1:30 òru, wọn ni àwọn oníṣẹ́ láabi náà fi ṣọṣẹ́ lólùlú ilẹ̀ yìí tó ń ṣe Àbújá. Gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tó jẹ́ arábìnrin tó jí gbé wọ inú igbó sálọ ṣùgbọ́n tó padà tú sílẹ̀, ètò ìṣe àlàyé fáwọn oníròyìn nígbà tó padà dé tán, ó sọ di mímọ̀ wípé níṣẹ́ náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle tó sì ń palẹ̀ àwọn ènìyàn mọ́ nínú ilé tó pè ní Grow Homes Estate yìí, tí wọ́n sì kó wọn lọ sí ibi tí a mọ̀. Ó ní ní tí wọ́n fi ṣọṣẹ́ ó lé ní wákàtí kan gbáko, ṣùgbọ́n àwọn agbófinró àwọn náà gbìyànjú láti wá síbẹ̀ tí wọ́n dé ní nǹkan bíi dédé aago 1 òru ní ọjọ́ yìí. Ó ní bẹ́ẹ̀ náà jọrọ òjò ìbọn fúnra wọn èyí tó lé ní 30 ìṣẹ́jú kí tó di wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n na pápá bora, wọ́n sì kó àwọn ènìyàn náà, wọ́n kó wọn sá lọ. Ó ní táwọn rí níbẹ̀ ni pé ojú ọ̀nà tí ò já gaara fáwọn ènìyàn láti rìn, ó ní kò fàyè sílẹ̀ fáwọn agbófinró láti máa ṣe patrol ní gbogbo agbègbè ọ̀hún kí wọ́n lè máa fi páńpẹ́ òfin máwọn ènìyàn tó ń hu ìwà láabi yìí. Lásìkò tá a fi ń kóròyìn jọ, àti ìrí kankan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní olú ilẹ̀ tí í ṣe Àbújá. Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Ondo. Ránṣọránṣọ kan rèé tó ṣe bẹ́ẹ̀ tó gún ọmọ ìyá rẹ̀ tá a tún lè pè ní ọ̀rẹ́ rẹ̀ pa nítorí ọ̀rọ̀ stabilizer tó di wàhálà láàrin wọn. Ó ti wà nílé ẹjọ́ májísírèètì báyìí. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Faith Adéọlá, ẹni ọdún 23, ó ní ó ti wà níwájú ilé ẹjọ́ tó ń káwọ́ pẹ̀yìn rojọ́ báyìí lórí ẹ̀sùn pé ó gún arákùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ àti ẹ̀gbọ́n ládùúgbò tó pe orúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Olóòtú ní agbègbè tó pè ní Ìkẹsẹ̀ Ọ̀kà Àkókó, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn àríwá Àkókó ní ìpínlẹ̀ Ondo. Níṣẹ̀lẹ̀ lẹ́yìn òní ó ti wáyé. Gẹ́gẹ́ bá ṣe sọdúnmọ́ látẹni tí ọ̀rọ̀ ṣe ojú rẹ̀, ó ní níṣe ni Faith Adéọlá tó ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan Gbẹ̀ngà Olóòtú tó jẹ́ bí ẹ̀gbọ́n.
Àdúgbò sí i tó ti jọ máa ń ṣe àwàdà láti ọjọ́ tó ti pẹ́ wípé ó jí stabilizer òun gbé, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà di ariwo níṣẹ́ náà ní Gbẹ́ngà Olóòtú ló kọ́kọ́ gbìyànjú láti fi ọ̀bẹ gún Faith Adéọlá àti ìyàwó rẹ̀, ṣùgbọ́n níṣe ni Faith Adéọlá ló ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin àti ọ̀gbọ́n Sodiq tó sì gba ọ̀bẹ náà ní ọwọ́ Gbẹ́ngà Olóòtú tó fi gún ní gẹ̀ǹgẹ̀ àyà, èyí tó sì tún fọ́ ní pákó lágbárí tó fi dé bẹ́ẹ̀ di èrò ilé ìwòsàn níbi tá ti padà kéde rẹ̀ pé eléru rẹ̀ ó ti sugi aṣọ òsì bọ́ ọmọ yẹn rẹ̀ mọ́, ọmọ yẹn ti ṣe bẹ́ẹ̀ ó ti rìn owó ọjà wàyí o. Níṣẹ́ náà ti fi páńpẹ́ òfin gbé Faith Adéọlá tó sì ti lọ sí ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní ìlú Àkúrẹ́ níbi tí olùpẹ̀jọ́ Fọláṣadé Adéyẹmí tó ti ṣe bẹ́ẹ̀ pé rọ ilé ẹjọ́ wípé kí wọ́n fi arákùnrin ọ̀hún sí àtìmọ́lé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn náà. Wàyí o, adájọ́ májísírèètì ọ̀hún arábìnrin R.I. Adélákin ó ní òun sún ìgbẹ́jọ́ ọ̀hún di ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí. Àmọ́ ṣáájú kí ìgbẹ́jọ́ tuntun máa tẹ̀síwájú, níṣẹ́ ni kí Faith Adéọlá kó wà ní gbàgà kó wà ní ọgbà ẹ̀wọ̀n ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó máa tẹ̀ síwájú sí i. Ẹ wo, ó ti sú mi, èmi ò ṣe mọ́jàre, ó tiẹ̀ ti tó gẹ́. Àní kí ló dé, kí ni wàhálà gan, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ wa báyìí? Ní í ṣe ni alága ìjọba ìbílẹ̀ kan ké gbàjarè síta lẹ́yìn táwọn Fúlàní tó ṣekú pa ènìyàn rẹ̀ tí kò dín ní 20 ní ìpínlẹ̀ Benue. Alága fún ìjọba ìbílẹ̀ Gwer West èyún Omi Tozari Victor oní ọmọ àti ṣe bẹ́ẹ̀ ké gbàjarè síta báyìí sí ìjọba ìpínlẹ̀ Benue àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ti sú òun, òun yóò sì kọ̀wé fipò sílẹ̀ tán bá kọ̀ láti wo ojútùú sí àìsí ètò ààbò tí ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ òun yìí. Ó ní kí ni òun jẹ alága lé lórí nígbà tí ẹ̀mí àwọn ènìyàn òun tí kò bá dé. Ọ̀rọ̀ òun ó ní ó jáde lásìkò tí wọ́n ṣe ìkásílẹ̀ fídíò kan níbi tí àwọn Fúlàní darandaran láti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn tí kò dín ní 20 ní inú ìjọba ìbílẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ̀ pé ọmọ ọdún 2 kan ó tún bẹ lára àwọn ènìyàn náà wọ́n ṣá ní ìṣàkúṣà, wọ́n sì gbẹ̀mí ní ẹnu rẹ̀. Nígbà tí alága fún ìjọba ìbílẹ̀ náà tí ó máa ṣe àlàyé, ó sọ dímọ̀ wípé lánàá òde yìí níṣe ni òun sin ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá àti ọmọ, ní inú ìlú míì tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gwer West yìí. Bákan náà ló tún sọ dímọ̀ wípé eléyìí ló tún ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí ní gbogbo ìgbà làwọn gba ìròyìn ìṣekúpani àti ìpànìyàn àwọn Fúlàní darandaran ní ìjọba ìbílẹ̀ òun. Ó láwọn ti ké sí gbogbo àwọn tọ́rọ̀ kàn, pàtàkì jùlọ gómìnà ìpínlẹ̀ Benue àti ìjọba àpapọ̀. Ó ní ṣùgbọ́n gbogbo wọn wọn ò rí nǹkan kan ṣe sí i. Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, òun yóò fi ipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí alága ní ìjọba ìbílẹ̀ òun, toró ti sú òun, òun ò sì mọ́wọ́ tá a fi ń jẹ mọ́ àti inú odó tá à ń da ọ̀run la sí. Fídíò rẹ̀ mẹ́bì ní ìṣàfihàn rẹ̀, ṣùgbọ́n nítorí tẹlẹ́dùmarè lẹ́ẹ̀ ní fi bínú sí wa, nítorí wípé ìní láǹfààní láti gbé àwọn òkú tí wọ́n tẹ́ sílẹ̀ ní gbalaja, ṣùgbọ́n á gbé fídíò arákùnrin tó jẹ́ alága náà bó ṣe ti ń sọ̀rọ̀ tìkára tìkára.
Mean they don't have the mandate to engage these people? That it is only the federal government that can give them the mandate to engage these people. So my people should be killed. My people should die all before government will talk about this. What is the meaning of this? Yesterday I buried 5 people, a father and 2 of his sons of over 40, 50 years in Teobian, very close to a military base. What is the meaning of this? If they cannot help me, maybe I'll leave this position as chairman and let it continue the way it is. I don't care about being a chairman of the local government of the people that are all killed. What is the meaning of this? Look at a child of 2 years old, butchered with cutlass. How many people? We're talking of no less than 20 people that were killed in Aondona village. This is the village of the former first lady of this state, Mrs. Eunice Otom. This is the village of the Togwe. This is the village of the bishop, Bishop Banagbe. This is fucking too much for me to condone. And I tell you, whatever will happen, will happen. Thank you.
Káàbọ̀ padà. Àṣírí ọlọ́pàá kan rèé tó mà ti tú síta gbangba báyìí o, lẹ́ni tó ń gba epo bẹntiró lítà 5 tàbí kan san 5,000 náírà ṣáájú kí ó tó lè yọ̀ǹda àwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Ẹdó.
Látàrí ìwé ẹ̀rí tó pè ní Electronic Central Motor Registry, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá látẹnu tó jẹ́ IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun tó ti ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ fi òfin dè kán sì jámi nínú rẹ̀ láti máa béèrè lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ nínú oṣù kejì ọdún 2024 tá a lò sẹ́yìn. Síbẹ̀ níṣẹ́ ni wọ́n rí ọlọ́pàá kan ní òpópónà lẹ́ni tí ń dá àwọn ènìyàn dúró láti má lè jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò wọn. Níṣẹ́ ní béèrè fún Electronic Central Motor Registry yìí tí wọ́n sì ní tó sì ń ṣe ní àlàyé pé ẹni tó bá kọ̀ tí kò bá ti ní kó lọ rè ra epo bẹntiró lítà 5, 5 litres, tàbí kí ó san ₦5,000 gẹ́gẹ́ bí owó ìtanràn táwọn yóò fi yọ̀ǹda rẹ̀. Fídíò rẹ̀ bẹ́ńbì kálàyé mi ó má pọ̀ ju àdírẹ́sì lọ. Ẹ̀jẹ̀ sáré mu wá kẹ́sì wo ojú ìwòye tẹ̀yìn náà kẹ́ bá fi sínú comment section.
Yes, what's the issue, sir?
CMR.
CMR is illegal.
Is
It's illegal.
You can make call now.
I'm not making any call. What do you want us to do so we can leave here? Because we're going far. I don't have time to. Sorry?
5 liter of fuel.
What 5 liter of fuel? What does that? There's no filling station here.
You can go and buy it.
So what does it translate to?
Just wait on.
How much is 5 liter of fuel? That's what I'm asking you.
5K.
So you want 5K from you want 5K from each of the cars here.
Like, you know your maybe Maybe this.
You will not do anything. You want 5K from each of us, Abi?
Okay, go and give us 3 liter.
We are together.
Make
Our Grandmama will go
What about the other person? What about the other person?
Na grandmama will go
Go and bring 3K. Give it to him. Let us leave here. Go get 3K from him. How far? Where the 3K? You count them. Whose one are you holding again?
This man, eh? He told the I said you should go and bring 5,000. He said no, he will bring 2,000.
Wait now. You said listen to me. I don't listen to you. I don't settle you.
He said I hold the money. I will give you right away.
You guys go, you go your own.
We are.
Ẹ káàbọ̀ padà. Ìjà gbòòrò láàrin Fúlàní àti àwọn ọlọ́dẹ ìpínlẹ̀ Taraba ló ti ṣe bẹ́ẹ̀ ṣènìyàn mẹ́sàn-án jákujàku báyìí tán bẹ lẹ́sẹ̀ káyé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run ní ìpínlẹ̀ ọ̀hún. Abúlé tó pè ní Agwankuweti, abúlé Bali, ìjọba ìbílẹ̀ Bali yìí ní ìpínlẹ̀ Taraba ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 24 ní oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ọdún tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé wípé níṣe ni àwọn Fúlàní darandaran náà da màlúù wọn nínú abúlé náà tó sì dé etí odò, etí kànga kan èyí tó jẹ́ ti ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Taraba, níbi tá ti ní wọ́n fẹ́ pọnmi fún àwọn màálù wọn kí wọ́n lè rí nǹkan mu. Ibẹ̀ ni wọ́n ti ní arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Natar Ayina Ogar, ẹni ọdún 32, ló ti ṣe ní àlàyé pé àwọn Fúlàní ọ̀hún wọn ò ní láǹfààní láti pọnmi ní inú kànga náà torí pé kànga náà làwọn fi ń dáná jíjẹ àti mímu táwọn náà sì mu ní ìjọba ìbílẹ̀ Bali. Báyìí ni ọ̀rọ̀ ṣe gbá ẹ̀yìn yọ tán ni àwọn Fúlàní darandaran ọ̀hún wọ́n lu arábìnrin náà ní ìlùkulù nínú ètò mú kí arábìnrin ọ̀hún kó ké gbàjarè sáwọn ọlọ́dẹ àdúgbò tán bẹ ní ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Báyìí ni àwọn ọlọ́dẹ ọ̀hún ti gbìyànjú láti fi páńpẹ́ òfin gbé Fúlàní tó lu arábìnrin ọ̀hún ní ìlùkulù, ṣùgbọ́n tán ni àwọn Fúlàní náà yarí kalẹ̀ náà bá fa àdáyọ àti idà, lọ̀rọ̀ bá di bóòlọ ó yá mi, ló mú kí àwọn ọlọ́dẹ náà kọjú ìjà sí wọn níbi tán ti ní èèyàn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ olóńbẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kọ̀ọ̀rọ̀ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba ó ní àwọn ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ olórí àwọn ọlọ́dẹ ọ̀hún ní agbègbè náà, tó sì ní àlàáfíà tí ń ṣe bẹ́ẹ̀ ó ti ń jọba lọ padà báyìí. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà mà tún ti ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù tí ó bá tún wáyé èyí táwọn báńdíìtì tán fẹ́ ṣe ní Karim Lamido ti ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun níbi tí wọ́n ti ní Wọ́n ya bo àwọn oníṣẹ́ láabi báńdíìtì ní abúlé tó pè ní Jane, ìjọba ìbílẹ̀ Karim Lamido. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ Àìkú tí ń ṣe àná òde yìí ní nǹkan dédé aago 3:30 ọ̀sán, níbi tó ti ní àwọn báńdíìtì ọ̀hún wọ́n ti di àhámọ́ra ogun láti ṣe ìkọlù sáwọn ènìyàn kó tó di wípé ìròyìn náà ó dé tí ìgbọ́ àwọn ẹ̀ṣọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Ibẹ̀ làwọn náà ti ṣe bẹ́ẹ̀ tamọ́ra tó ti ṣe ìkọlù sáwọn báńdíìtì ọ̀hún. Wọ́n lé wọn ní àlè dojúbolẹ̀, wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì fi ẹsẹ̀ fẹ́ kọjá òkè odò níbi tí ọkàn àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti balẹ̀ pé wọn ò láǹfààní láti yà sí abúlé kankan mọ́ lórí iṣẹ́ ọwọ́ wọn tó ń fẹ́ lọ rèé ṣe náà. Yorùbá ní kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge màdèmọ́gẹ́ ìfìlẹ̀ òní kọjá ìpín ìpéjú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ọlọ́kẹ̀ṣẹ̀ ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ńkọ́, ẹ kú àìbínú títí di ìgbà títún máa padà mú ìròyìn míì wá lórí ìkànnì aláyọ̀ tá a jọjọ wọ̀ yìí. Ó kọ́ mi ò yí padà o, àyànfẹ́ Elédùmarè òun náà lèmi jẹ́. Ó dàbọ̀.